People out there, thank you and welcome back to Toyeen Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogative comments. Till I see you in my next video, stay safe, stay blessed. I love you. Bye.
Okay.
I don't know. I'm still going to post it though. You can see clearly.
Now, the justice for Mohbad. As you can see. All right, cheers. Thank you. So, this is the 10th of November, 2025. Thank you, ma. I'll track you, right? Okay, be there by one. Okay, this is the receipt. And we have a tracking number there. Oh.
So, the most important thing that you need to know is that when you see people, I'm seeing one or two comments. What people don't understand is that Ghanaians, even Jamaicans, they heard about Mohbad, they paid attention, and they showed attention. So when people come to tell you that what concerns, the leader of other countries, these people, this America, UK, they are like the police of the world. They do more than, these are the countries that give grants. They give grants to countries like us so that lives can get better. So they want to know what they are giving grants for. They want to see how human lives are being preserved. That is why you people, you get visa to rush to their country. That is why when there is genocide in other countries, they put attention. It's not, when they say genocide, it's killing people arbitrarily. So human lives are very crucial. And I'm not going to be saying whether it's going to yield result or not, but I know it's very important that we do this, because if that is what our government is doing, if they are also going to be lending their voice to it, it's going to get to where we are going to get to. So whatever the case may be, I'm just going to be appealing to any of honest Mohbad's friend. Anybody that has the mobile number Mohbad was using and the email he was using for his iCloud, there is no way I'm going to do it. You need to get into my DM, show love to Mohbad. He needs your loyalty now. Any of these world leaders will be able to, they can extract some of the key evidence and they will table it before the president and say, is this what your government is trying to cover? Is this what your Inspector General of Police is trying to cover? Is this what your police are trying to cover? Look at how they treat a human life. Humanity will make them to stand and defend Mohbad and say, this cannot go. You can't allow this to go. The perpetrators of this crime needs to pay. So you understand? So that is what we need to put into cognizance. So we all need to understand. Do you all understand how it works now? It's just calling on honest parents. Most of us that are delving into this matter, to a layman, wọ́n ní kí ló kàn wá ńbẹ̀? I get what I'm saying? They will tell us kí ló kàn wá ńbẹ̀. To some disgusting individuals, they will tell you, what is your business? The same way they want to question you, they will question you. If any other human being, including leaders of other countries, are saying this case needs honest justice. The boy is still in the mortuary for 2 years, for heaven's sake. Where is the humanity in our leaders? Are we going to be casting our votes for this kind of situation in the next election? Ṣé ohun tẹ́ fẹ́ dìbò fún for the next election, lélẹ̀? Ask yourself, are you going to be going out to vote for this kind of injustice? So I am going to be appealing to all of us, in spite of the fact that I know that they are already on Mohbad's case. I know they are going to be charging them to court very soon. I am saying, I know that for sure, but these people are making a whole lot of effort. I got a hint that even this particular disgusting lawyer, they were making efforts to ensure that they block Foundation account. They even supply, they are trying to block my foundation account. Only call block it. Because they are trying to suffocate. They believe all these moves are making. Gbogbo ohun tó ń lò ń sìn ni pé ẹ jẹ́ ká máa fowó parọ́ wọn, ẹ jẹ́ ká sọ oríṣiríṣi. But I'm going to be moving. I'm telling you on my honor, that is the latest. They said they want to block it. So it doesn't matter. They can block the foundation accounts. Ibẹ̀ ló believe pé bí Ọlọ́run fẹ́ gbà wọlé. Whatever God is going to do is going to do, because I'm going to continue to move on. We're so close now. So many things are being done because we're at a very crucial stage. At some point, they believe that even the likes of Wunmi will never touch any police station. They believe that anything we want to say, ká lọ sọ fọ́lọ́pàá. Ẹ rí pressure ni, tẹ bá rí wèrè tó ju wèrè lọ. Wàá mọ̀ pé èyí tó lọ alákọ̀ọ́kọ́ yẹn tó lo one day, ìmíì ṣì ń bọ̀ tó máa ó máa yí padà ló 2 weeks. Mo fi Ọlọ́run bá búra, ẹ go and mark today's day down. Tó máa gbádùn bẹ̀, àwọn ẹ̀fọn bẹ̀ gan ẹjọ́ máa gbádùn ara yín. So ó better kó bẹ̀rẹ̀ sí ń lo anti-malaria lẹ̀. Because whatever the case may be, this case needs to be rounded up. Mohbad must get justice. His family, they messed him up. Friends, they turn. The few friends left, please stand true for this young boy. So, guys, anybody can turn against me. They can use anybody now. I get what I'm saying? They can use anybody against me. Anybody can turn against me. Nǹkan tí fẹ́ẹ́ kẹ́ mọ̀ ni pé mi ò lè fọ́ o. Ìsìn gangan ni mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbádùn justice for Mohbad because I need to know. Mi ì fẹ́ káwọn èèyàn dọ́jì máa fọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu kọ́ máa ṣìkà fún mi. Ká mú iye àwọn tá à ń bára wa pò. Kò ń ṣe pé mo fi lẹ́nu o. Tí mi bá ní strength to do this, I would never even come. I get what I'm saying? So let me be honest with you. We are good to go. So any of Mohbad's friends, I'm going to be saying this. Please, if you have the ears of any of his honest friends left, please tell them Mohbad's mobile number and the email to fi share iCloud there. To fi share. It's very important. We should get that information out because sooner than later, I get what I'm saying, it's going to be what? It's going to be making all of sense. So that's just it. So let me put this sound. So that's the update I'm giving you. So as soon as we move forward on this one, trust me, I will, if it materializes, makes sense, I will get back to you on that. But I just need to update you. I'm sorry, I did not tell you I am going there. I didn't update you when I was going. It's very important I go solo. I get what I'm saying? Okay, Wunmi is in Abuja since morning. Okay, Obalola. So please, Nigerians, continue to stand by what is right. And as soon as other people that are involved are nipped in the bud, they will be able to what? I get what I'm saying? Then justice for Mohbad will be on its way. So there are so many things to be done now, but let's keep ourselves together and don't let anything push you to leave the struggle. You have come this far. It is too late to turn back. And to all parents, ẹ̀yin abiyamọ tòótọ́, that understand the pain that that boy is still in the mortuary, not because he doesn't want to rest. Kó jẹ́ pé ṣẹ̀ gan ni Mohbad ṣẹ̀ ni. That is too much for a human being. He was a star. He entertained us. He believed he has future, and they took it away from him. That is not what we want for people to witness in our country. If people see what happened to Mohbad, nobody will want to raise their child in Nigeria. Nobody wants their children to come to Nigeria. Nobody, most Nigerians in diaspora, we won't even want their children to express their talent in that area of music or movies and say, "I want to go to Nigeria." One thing that will readily come to their mind is, "Ah, Mohbad, Mohbad." So, and that is why we are fighting to say, no, that's not our country. Ìlú wa kọ́ yẹn. And to all those that have been standing tall and standing firm, I am saying we need to continue to fight on and do it. So anybody that has that information, please feel free to share with me so that things will be done the right way before these people use this stuff to dent the image of the president, hurt the image of the Nigerian police, because the Nigerian police are now doing remedy to what has been messed up. So it is talk about only Fela said, "Tómi bá pààyàn, omi la máa lò. If water kill your pikin, at water you go still use to bath." So it is important that we allow the police at this point And the government to remedy the situation. People can make mistakes. People can go rogue. Whatever they must have done in Lagos State, we have been able to stand tall and say we've challenged them. So it's not easy. I'm not praising myself. I'm not praising the fact that, okay, this is what I, but it wasn't an easy task because physically they have tried to say, take it off, take him down, silence him. And you can see many traps here and there, many ambush. Orí ló ń kó mi yọ. It's not because I have any other thing. No, màmá ni mò ń gbàdúrà, màá ní mò ń ṣe prayer, màá ní mò ń bọrí mi, mò ń ṣe gbogbo ẹ̀. But gbogbo yẹn, ó sì wà lọ́wọ́ Ọlọ́run. And the spirit of Mohbad is not going to abandon me. Me tí ẹ, mi ń lálàkàlà. Because the boy, the spirit is saying, keep up, ẹ̀gbọ́n, do it. And I want to believe he's passing the same message to all of you out there. So to those of you that are doing all you can in your own capacity to continue this, don't worry. It will be counted for you. It shall be counted for you. So that is another route that is a possibility. And we just have to continue to fight on and stand together in one voice. I need you as much as you need me because I'm on the front line representing you. And one thing that you must know, tí ayé máa fi parẹ́, I will never betray or even deceive the Nigerian public. No, Ọlọ́run ní kọ́ yẹn mọ́ ní àjò mi. Tọ́lọ́run dẹ̀ máa fi, ayé máa fi kọ̀ọ̀ràn yẹn. Ó bèèrè mi kí n máa gbọ̀nà ọ̀run lọ kí n máa ṣe fàájì mi. I would continue to stand by the Nigerian public if the public are on the right side, because ó wà important. So èmi, I will always speak up when I need to speak up, but I will continue to fight and fight and stand up because this is what I want to do. The name and the little fame I have, I just want to use it to support and stand by the public so that you will know who has gratitude. You all have built. Ká ní pé mo arúgbó ara ni mo fi wọ movie industry nsìn, it's a different ball game. I started as a teenager and you all were building me up, building me up. So for ìlú òyìnbó tí mo wá ń sìn, 20 years I've been coming to this London. None of my family members live here. And at the end of the day, mi ìrìjọ́ tí mo sọ pé mo sunú tútù rè. So it's still the fans. And I've been coming here 20 years as a movie star, as a movie maker. And Nigerians in this country, in diaspora, are the ones housing me, feeding me for that 20 years. 99% of them, my parents has never seen them or spoken to them before. Kí wàá lè ṣe mi tí mi nífẹ̀ẹ́ mi mo rìn ọ̀pọ̀. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé láti gbà yẹn dì sí, à ń wá, à ń wọlé. Look at anytime I move, I move. So then it's gírí o. Some of the people here, wọ́n yẹ sọ pé ìlú òyìnbó le tó. Èmi ò lè jẹ́ gbà tí n bá ṣe dé Heathrow Airport tí mo ṣe máa pè wọ́n pé I'm in England o and I'm coming to your place. And of course, ilé nílé ẹ̀. I understand the nature of your job. So, but as God will have it, the previous ones máa mọ̀ kán fẹ́ ṣe nǹkan máa gbéra. Ẹ wo eléyìí sí mi ìmọ̀ kan tiẹ̀ ń plan ní wọ́n dáná burúkú lẹ̀. Òun lọ́yọ̀ pé iná tó bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ mi lọ́ọ́ máa fi sun. Ìgbà tí mo ti yẹ nǹkan tó plan yẹn tó ti kọ́kọ́ yẹ̀ yẹn, tó ti yẹ̀ yẹn, nǹkan máa padà ṣe àwọn yẹn lẹ́yìn wọn kò ní sọ fún yín ni. Nǹkan máa bà wọ́n gidi. Èmi kan máa ní cancer of the finger. Àwọn pàlàpàlà ìtàn, ẹlòmíì máa ní cancer of pàlàpàlà ìtàn. Àwọn àrùn burúkú, àwọn nǹkan burúkú máa bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n because wọ́n fọlọ́run lẹ̀. Wọ́n ṣe pátá pupa. Wọ́n mọ̀ pé èmi, I'm a servant of God and I have utmost respect and admiration to the Nigerian public. Ọlọ́run máa sọ wá dèrò ẹ̀yìn. Oye yín kan mo sọ, Ọlọ́run máa sọ wá dèrò ẹ̀yìn. But whatever it is, I want to continue to thank you all for coming through. Thank you for standing. I was, like I said, I also attend another office, but mi fẹ́ dárúkọ yẹn for now. Ìyẹn náà is a big one that will have a massive impact. So ó máa cushion gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe lọ l'Ábùjá, á jẹ́ kó expedite. So gbogbo àwọn ẹja akọ ọ̀bọ̀ ká tọ́ ọ̀bọ̀ ká bàjẹ́ ká gbówó lọ́bẹ̀ ó yẹ yín, gbogbo yẹn it's not going to kò sáyè fún gbogbo pátápápá yẹn. The presidency gave the order and it's going to be, it must stand. Tó ní balẹ̀ kó padà sẹ́nu. And if I tell you that is what is obtainable, accept it. When you see them, tó bá parọ́ dé stage kan, tó bá bẹ̀rẹ̀ sí ń lo àwọn level tó ti ń lò látàyè Brown yẹn, tó ń jẹ àwọn èèyàn tẹ́lẹ̀, nígbà tó rọ̀ ti ń lójú bọ̀ nsìn, àwọn yóò bá pé how do you expect people? Mi ì mọ ibi tán láwọn báwọn ṣe ń ronú o. How that kind of people expect pé stage yìí, Wùnmí tó jẹ́ pé odidi ọdún 2, people are Wishing and praying that kí ló dé tọ́lọ́pàá ò ṣe kọ́ question ẹ̀, kọ́ drill ẹ̀ bó ṣe yẹ kọ́ drill ẹ̀. Ó wá jàjà gbéra lọ, òun ló padà bọ́ta sọ lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà ìdígan lébè, lọ́ọ̀yà ìdígan lébè ló bọ́ta sọ pé ariwo tí Yomi pa. So ẹ lè pè wá lórúkọ, ẹ lè ní kinní kan ní wá, ẹ lè lólè ní wá bọ̀, ó lè pariwo, ó lè sọ̀rọ̀, ẹ gbéra lọ Àbújá, ẹ lójú tì o. Ẹ mọ bó ṣe lọ àwọn bóyá òun ó lè kébè super wo ṣe má gba advice mi, nítorí wọ́n mọ̀ pé, like I tell you guys, let me tell you people, ẹ yọ àwọn agent wọn tó ń try láti sọ pé ẹ lọ finish Yomi yẹn fún wa, tó ń fún wọn change o. Àwọn tí ọ̀rọ̀ kàn gangan tí máa ti ń ju àwọn ẹrù mi lẹ̀ yẹn, wọ́n máa ń òótọ́ tó wà ń bẹ́ẹ̀ máa bù so pé, ah, ọmọ Brian sọ, Brian gangan, òótọ́ ló múlẹ̀ gidi. Ó máa ń hit wọn, kò ń jẹ́ kọ́ pé eléyìí tí mo kọ́ tó ń sọ yìí. When I came up and tell you that we went after spending and we have four point soft targets, ẹlòmíì kò yé nǹkan tí mo mean. Four soft targets, they led us to the same point. Wọ́n mọ̀ pé as at that time àmọ́ ti kàn wọ́n lára, owó ló máa ná, owó ló ná wa, wàhálà ló ná mi, but one step ló kù kí n kàn take care báyìí. Gbogbo àwọn fídíò yẹn bá ti wo fíìmù ẹ, ti wo fíìmù tẹ máa show káàkiri, ó láti mọ̀ pé àwọn ọmọ wèrè ni Yomi, ó máa kọ part one, part two lè wá lórí ìgboro, máa dàrú. Ó dẹ̀ fọpọlọ sí, ó lọbẹ̀ fún rẹ̀, ó dẹ̀ ti ṣe normal intro ní tó kọ́kọ́ ṣe yẹn. I always support fundamental human rights. Ó yá, come, má worry, tí level bá ti pé, tí gbogbo ẹ̀ bá jọra wọn, wọn á da everything sí gbòòrò, ẹ lè sá lọ mọ́, because ibi tẹ wà ń sìn kò sáyè àṣàjà ń lọ́kì. So ó tọrọ ni. So orúkọ tó bá wọn kọ́ pè mí, tó bá dáná, tó ń bẹ̀rẹ̀ sí wá lọ́tún lọ́sì, you will see so many people, you see their true colours now. Èmi máa sọ fún yín, this thing I am doing, I am proud pé mo fira mi lẹ̀ and doing this. Nobody, you can't do this with this complex situation. Kó ló fẹ́ máa àbí celebrity, àbí your actor, ó wá lọ sá sókèrè, òun form, òun wá form busy, òun wá lẹ́ẹ̀kan, òun sá padà, òun wá lẹ́ẹ̀kan, òun sá padà, kọ́ lè sọ pé ìwọ ni star ni ẹ, kọ́ lè sọ pé wà scarce. Ó ṣe pé àti ṣe yẹn ló ní mi lára o, but because ibi tí case dé dúró yìí, pẹ̀lú odindi ọdún tí public fi kọ́kọ́ lọ tó yẹ pé ẹ wo ibi tó ń lọ, that emotion before people get tired. I could remember when that coroner inquest failed. I didn't know, I don't like downtime. A lot of people were weak mentally. Mo sáré tún sáré pé ẹ má jẹ́ ká dúró, let's take this next step. People thought I was doing because I wanted money. Mo kọ̀ rẹ́ ìwà kò ṣe dúró wò ó. Tẹ bá ti allow kí ìrẹ̀wẹ̀sì wọlé, ó wọlé nìyẹn. And the only thing tó ń gbé justice for Mohbad débi ni kò ń ṣe owó, it is the will, passion, strong will ara wọn yàn. Gbogbo abiyamọ tí ò bá ti sí passion, tí ò sí emotion, tí ò sí drive, òun àwọn kan yẹn ló máa yọ ẹni owó lápò, òun ló máa jẹ́ kẹ́lómi jókòó sórí live for 5 hours, òun ló máa jẹ́ kẹ́lómi díndàjí bí kò tètè gbọ́ news pé wọ́n ti mú wọn, wọ́n ti gbá kan. Kò ń ṣe, money is secondary. So n tẹ́mi ò fẹ́ kí ó affect is that mental strength that people has. Tó bá ti lọ, gbogbo nǹkan ó máa tẹ̀lé lọ. So when I was trying to quickly say, ẹ má don't be don't ẹ má gba rẹ̀wẹ̀sì ọkàn, and I'm happy that we took those steps and it's yielding. So for those that doesn't know how procedure of investigation goes, bó ṣe wà ẹ́ sìn, àwọn tó need kò tí pé wọ́n mọ ohun tó wà nílẹ̀. And don't get it twisted, investigation ti wà tẹ́lẹ̀, àwọn òótọ́ kan ti wà nínú investigation tó ti ṣe l'Ékòó. It's just quite unfortunate that those that did it in Lagos then, when they were supposed to go further, whatever it is they were doing, they tried to cover the truth lápá àbíkọ́tọ́rí, and they decided to give the public a wrong picture and they didn't press further. But so now that the case has been, they've taken it from Lagos State and they are now looking in all those gray areas. Àwọn òótọ́ tó ti wà bẹ́ẹ̀, some of the truth that cannot be deleted. Those in Abuja, they found it, they know it. They just want to juxtapose and bring the puzzles together. Immediately it makes sense, finally, for proper prosecution.
Kò ṣe pé wọn ò mọ ohun tó ṣẹlẹ̀, kò ṣe pé wọn ò mọ bí wọ́n tí ì láìdí bí Mohbad ṣe kú, kò ṣe pé, but they need the things that are needed for prosecution. For ẹnu, they know what happened. They can actually say, "You did it, you did it, you play this role." But because you can feel and see what they've done, but for the documentary evidence that can be used in court, you need to go through back and say, go through the normal process, investigate, and put them that. That's why I was saying that bí about any video ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad jáde, only satisfy social media. It could be watered down in the court of law. You could remember the other time when I pointed the police in Lagos State to where the CCTV was of the neighbor. They went there. If you want me to show you, I'll play it back. But you're my yellow being by. They went there. But kí ló débẹ̀ fún? Tó bá di ọjọ́ kejì, that neighbor táwa fi pa fẹ́ extract báyìí, Bukky Jesse gbé picture ẹ̀ síta, ó threaten ẹ̀, ó ṣe gbogbo, ó gbé wọlé báyìí, ó put her life into risk. Àti máa yẹn máa ṣe empty ló gbélé wa lọ́wọ́. When I dragged him before the AIG, it was just ó ń gbọ̀n ló yọ fún kí ni gbogbo eléyìí. Money, I have gone to obtain police protection for you. Three police officers will be protecting you, sir. He said, "I don't want this. Okay, you know what, whatever it is, if you can give me my own gun." He said he wants his own GUN. And the AIG said, "You know what, Mr. Ami, let him go. I let him go. I understand what he's going through. Let him just go. We are good with you. Go." And then the man said, "Let's focus on Adura. Do you have, how can you, you need to download what is on your iCloud into another iPhone. So do we have an iPhone here?" We said no. We said, "Okay, go and process him. When there's an iPhone ready, you guys can do that. Let's see what is going to bring back." So, and those times we're making effort to get things, ọkàn orí app náà láti yí ogun ẹ̀mọ́ lọ. Kí lèèyàn tí fetí gbọ́. But together, all of us, to those that like and to loathe and tó ní àparọ́ and tó láparọ́ and tó ní à gbọ́dọ̀ spend it, gbọ́dọ̀ kìíní kan dìde, so many people are changing and twisting and turning on. All of us, as we are succeeding, we are making progress. We can disagree, we can have arguments amongst ourselves. A máa jọ fi wèrè port yẹ. Ẹni tó bá bọ́ tánu struggle yìí, òun ló mọ nǹkan tó ń ṣe. Even if we fight, even kókó èmi nìkan, I will go on. But pé máa kúrò ní struggle yìí, mo sorry. Mo fi Ọlọ́run bá búra, kò lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀. This social media is just to propagate whatever we are doing. The real struggle is offline. And because this is the only way we can come together, share updates, and be able to pass the right information. And that's what we're just doing. If we disagree on anything, no matter what anybody say, àjọ ma pé a máa búra wa ni, a máa búra wa ń bì. A máa gbéra wa ṣépè inú struggle náà ni. Ọmọ ìyá ni gbogbo wa. Kò sí tó gbàdúrà kú tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sóhun. Ẹ eléyìí ó rárá bú fún inú struggle náà làwọn rárá bú fún. Ìwọ tó bá rárá bú tó bí èbú tó bá ti bọ́ta, yẹn ni pé you are not genuinely seeking justice. But if you still believe that justice is coming and you believe truly that you have sacrificed, kò sí iye nǹkan tó lè ṣẹlẹ̀, inú ìbínú yẹn inú bẹ́ẹ̀ ló máa wà. And you believe and understand the fact that kò sí anybody tó lè push me kúrò. Whatever role I'm playing, I will continue to play it on the, but pé èèyàn kan máa tì mí jáde, I'm not doing it for anybody. Nobody is doing anything for you. Are everybody is doing it for the cause of justice, because everybody knows that if you don't work on this Mohbad stuff, somebody might be the next victim. Any one of us could be the next victim.